A kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀ ǹlẹ́ lọ́ọ̀dẹ̀. Lónìí, ewé tí ẹ̀ ń wò lórí àwòrán yìí ni à ń pè ní red jatropha. Òun ni àwa Yorùbá ń pè ní làpálàpá pupa tàbí oṣè pupa. Ewé yìí a kàn máa ń rí bíi wípé wọ́n kàn wà ń bẹ́ẹ̀, a mọ̀ wúlò rẹ̀ tààràtàrà, ṣùgbọ́n ewé tí ó ní ìwúlò tí ó pọ̀ ni. Tó nítorí náà, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbọ́ àwọn ìwúlò ewé yìí, torí pé wọ́n ń ṣe àǹfààní tó pọ̀ fún ara. Ṣé ẹ rí ewé yìí, kì í ṣe ewé yìí nìkan la lè lò. Lílo ewé yìí gan pàápàá, a lè lò lọ́nà méjì. A lè lo ewé yìí ní èyí tó ti gbó dáadáa, a sì tún lè lo ọ̀jẹ̀lẹ̀ rẹ̀. Oríṣiríṣi iṣẹ́ ni wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn èyí, èso rẹ̀ ó wúlò, oje ara rẹ̀ ó wúlò, bákan náà ni egbò rẹ̀ ó wúlò pẹ̀lú. Tó ká wá máa mú un lọ́lọ́kan òjọ̀kan. Ewé yìí wà fún antiviral, antifungal and antimicrobial effect. Èyí ni wípé ó lè wo infection, ṣùgbọ́n èmi tó jẹ́ antiviral ní ìsìn, èmi ò sọ fún yín wípé ó lè wo HIV. Èmi ò tí ì sọ bẹ́ẹ̀, torí wípé ìmọ̀ ìjìnlẹ̀, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kankan kò tí ì fìdí rẹ̀ múlẹ̀ wípé ó lè wo àìsàn kògbóògùn yìí. Lẹ́yìn èyí, ó dára fún tí nǹkan oṣù obìnrin bá ń ṣe ségesège, tí kò wá dáadáa àbí tí kò wá ní àsìkò tó yẹ kó wá, ó dára fún bẹ́ẹ̀. Ó sì tún ṣe é fọnú fún obìnrin, àwọn obìnrin á tún máa fọnú. Lẹ́yìn èyí, ṣé wá rí oje rẹ̀ yìí, ó dáa láti fi wo egbò tàbí tí ojú àbí ojú ọgbẹ́, bíi kí nǹkan géèyàn lọ́wọ́, kí nǹkan géèyàn lẹ́sẹ̀, tí wọ́n bá yọ oje rẹ̀ tán kán làpálàpá yìí, tí wọ́n wá kán oje rẹ̀ sí, a máa jẹ́ kí ara ó tètè jiná, kò sì ní jẹ́ kó ní infection. Even pàápàá gan bíi skin infection, bí wọ́n bá ní skin infection, ó tún ní bí wọ́n ṣe ń lò tí wọ́n ní ní skin infection. Àwọn kan sì tún máa lò fún èmi ní bí àìsàn ibà, àìsàn ibà pọ́njúpọ́ntọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí, ewé yìí tún dáa fún gastrointestinal disorder, tàbí pé téèyàn bá rí ìgbẹ́ yà, inú dàrú, inú pòrúurú, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú inú, ó tún dáa fún un, pàápàá bíi colic àbí kí inú ó mọ, kí oúnjẹ má dà nínú èèyàn àbí kí èèyàn má rí ìgbẹ́ yà. Àti ewé yìí àti èso ló ṣe lò fún, ṣùgbọ́n ẹni tó bá máa lo èso yìí yóò lò pẹ̀lú ìfura, pẹ̀lú pé kò lò ní kékeré, àti pé èèyàn ó gbọ́dọ̀ ní ẹni tó máa sọ fún pé báyìí ni kò ṣe lò, torí èso rẹ̀ ó lè jẹ́ kí èèyàn ó yàgbẹ́ gbuuru tó sì léwu. Bí ẹ bá sì ń bá wa lọ, tí ẹ̀ ń tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí gbogbo ohun tí à ń sọ yìí, ẹ má wàá gbàgbé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín fọ́nrán yìí kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé kí wọ́n lè ní àǹfààní jẹ lórí fọ́nrán yìí. Kẹ́ ẹ sì darapọ̀ mọ́, ẹ bá wa follow, kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ sì bá wa like, kẹ́ ẹ sì comment nǹkan tẹ́ bá tún fẹ́ ká ṣe lẹ́yìn èyí, bóyá ewé kan lẹ fẹ́ ká sọ nípa rẹ̀ ni àbí àìsàn kan. Bákan náà, ó tún ní anti-inflammatory properties, torí tí inflammation bá wà, ó tún lè ràn yàn lọ́wọ́ lórí inflammation bákan náà. Ẹ má wàá jẹ́ ká gbàgbé wípé mo ti sọ lẹ́ẹ̀kan, téèyàn bá fẹ́ lò ó, bínú bá kún àbí èèyàn rí ìgbẹ́yà, téèyàn bá fẹ́ lò ó, kéèyàn rọra lo ewé rẹ̀, nítorí wípé béèyàn bá lo èso rẹ̀ tí kì í ṣe pé èèyàn kan ló administer ẹ̀ fún un, tí wọ́n sọ fún wípé báyìí ni kò ṣe lò tán, èèyàn kan administer àbí tí wọ́n ti kọ́, ó lè fa àìdására. Bákan náà, ewé yìí àtegbò àti gbogbo rẹ̀ kò ṣeé lò lálòpọ̀jù o. Bẹ́ẹ̀ bá ti lò ó, tó bá ti wo àìsàn tẹ́ fẹ́ kó wò tán lára yín, ẹ ṣíwọ́ rẹ̀, torí one way or the other, tó bá ti pọ̀jù lára, ẹ mọ̀ pé gbogbo bí nǹkan bá ti pọ̀jù náà, wàhálà ni, ó lè wà toxic fún ara. Ẹ má wàá gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan sí wípé àti ọ̀jẹ̀lẹ̀ ewé yìí àti ewé yìí tó ti gbó àti oje rẹ̀ àti igi rẹ̀ àti èso rẹ̀ àti ìtàkùn rẹ̀, gbogbo rẹ̀ pátá ló ní ìwúlò titi rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó kò ní jù báyìí lọ lórí ìlera pípé lónìí. A ní ṣàárẹ̀ o, a ní ṣàìsàn, àìsàn ò sì ní ṣe wá. Kókó báyìí lára ọ̀tá lè kókó lára wa máa le. Ó dìgbà kan náà.